Gbàdúrà, mo sápá pé pàdé mo sà ó pè tí mo expect ni pé màá celebrate ẹ̀ tó bá dé ìmọ̀ pé òkú ẹ̀ ní gbé gbọ́ àbá mi lé.
Àdúrà gbogbo òbí ni kí á má fojú sunkún ọmọ. Ṣé àwa lè sọ wípé àdúrà òbí tó bí Ìtùnú Babalọ́lá kò gbà ni?
Èmi àtọwọ́ ẹjọ́ sọ̀rọ̀, ó ti pé ìwé náà wá, ó ní assist mi, ó ní ràn mí lọ́wọ́. Last time tó wálé, ó sọ pé, "Daddy mi, ẹ má worry o, tẹ́ bá ti ní dídì kan, ẹ máa sọ fún mi, wọ́n ràn yín lọ́wọ́." Wọ́n ṣe, ó promise me so many things, kò yé mi. Wọ́n gbogbo àgbáyé ọ̀rọ̀ mi lọ́wọ́ káwọn jẹ́ kí ìyà jẹ mí gbé ìyá lélẹ́yìí.
Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún bàbá àti ìyá Babalọ́lá Ìtùnú lọ́jọ́ Sátọ̀dé, ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2021, nígbà tí wọ́n ń sin òkú Ìtùnú Babalọ́lá tó kú sí ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Ọjọ́ Ẹtì Friday òní wọ́n gbé òkú Ìtùnú Babalọ́lá dé láti orílẹ̀‐èdè Côte d'Ivoire láti sin nílùú Ìbàdàn ní ọjọ́ Sátọ̀dé. Ọjọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kejìlá ni wọ́n sin ní ibojì òkú tó wà ní Sango nílùú Ìbàdàn. Gbogbo àwọn aṣojú àjọ tó ń rí sí ilẹ̀ òkèèrè ló péjú pésẹ̀ síbi ìsìnkú ọmọ náà láti ṣojú alága àjọ náà, ìyẹn arábìnrin Àbíkẹ́ Dábírí Arẹwà. Pápákọ̀ ọkọ̀ òfurufú Murtala Muhammed nílùú Èkó ní ọkọ̀ òfurufú tí wọ́n fi gbé Ìtùnú Babalọ́lá wá láti orílẹ̀‐èdè Côte d'Ivoire balẹ̀ sí ní ọjọ́ Ẹtì Friday. Tí ẹ bá gbàgbé, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2021 ó ní Ìtùnú Babalọ́lá kú sí inú ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Côte d'Ivoire lẹ́yìn tí ilé-ẹjọ́ orílẹ̀‐èdè náà rán ní ẹ̀wọ̀n ọdún 10 lórí ẹ̀sùn ìfọmọṣòwò ẹrú. Ìtùnú Babalọ́lá, ọmọ ọdún 21, kò lo ọdún kan nínú ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Côte d'Ivoire tó fi dágbére fún ayé nínú ọgbà ẹ̀wọ̀n. Ó ga o. Ṣùgbọ́n wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ náà ni wípé àwọn ènìyàn kan ni wọ́n lọ ká Ìtùnú mọ́ ilé lórílẹ̀‐èdè Côte d'Ivoire tí wọ́n sì kó dúkìá rẹ̀ lọ. Lẹ́yìn náà ni ó lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà sọ àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè náà, tí ọ̀kan lára òṣìṣẹ́ ọlọ́pàá náà sì rí wípé ẹni mímọ́ òun jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n lọ́ọ́ ja Ìtùnú Babalọ́lá lólè lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Àwọn ọlọ́pàá yìí wọ́n fẹ́ẹ́ da ọ̀rọ̀ náà rú. Ìtùnú Babalọ́lá bá fárígá wípé ìyànjẹ ńlá gbáà ó ní èyí. Nígbà tí àwọn ọlọ́pàá rí wípé ọ̀rọ̀ náà lè bẹ́yìn yọ, ó ní wọ́n bá yí ọ̀rọ̀ padà, wọ́n sì fi ẹ̀sùn ìfọmọṣòwò ẹrú kan Ìtùnú Babalọ́lá lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Ọba Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa. Ọba dẹ́dàá kó má jẹ́ ká fojú sunkún ọmọ. Síbí wọ́n ní odídẹrẹ́ kì í kú sóko wá jẹni. Báwo wá ní ti Ìtùnú Babalọ́lá ṣe jẹ́? Ntí Ìtùnú Babalọ́lá yóò jẹ ń ló wá lọ sílùú òkèèrè, ń ló wá lọ sí orílẹ̀‐èdè Côte d'Ivoire. Àbẹ́ẹ̀rí n tó gbẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tó gbẹ̀yìn Ìtùnú Babalọ́lá. Ó dáa, ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá tó bí Ìtùnú Babalọ́lá gbọ́n tó bá àwọn oníròyìn sọ lórí ikú ọmọ rẹ̀ Ìtùnú Babalọ́lá.
Èmi ni bàbá ọmọ tó ṣaláìsí. Màmá ẹ̀ sick, màmá ẹ̀ ní stroke, ó dẹ̀ ń assist mi lórí ẹ̀. So ọmọdé, ẹ̀mọ̀ ẹ̀jẹ̀ ọmọdé, a fẹ́ wá iṣẹ́ pé kóun náà wá stable. Nítorí mi sọ last ni pé kí n wá wò níbẹ̀ yẹn. Pé sọ pé lágbára Ọlọ́run, ó ń gbà sọ pé wọ́n á release ẹ̀ before December, pé èmi bá ti release ẹ̀, òun bọ́ àlera ni bọ́dà màá wá. That's what I told her tí mo bá sọ kàn.
Ẹ lóòótọ́ àtòdodo, 2019, precisely either November or December, ó wálé. Nígbà tó wálé yẹn, ó lò bí ọ̀sẹ̀ 3 àbí 4. Bọ̀ látọ̀ wọ́n pè é pé àwọn ò lè fọ́ ilé rẹ̀. So wọ́n pè pé àwọn ò lè fọ́ ilé ẹ̀. Ó dẹ̀ padà dé, àwọn méjì ní ẹjọ́ ń gbé. Ẹnìkejì ẹ ló pè é. Nígbà tó dẹ̀ dán, ẹnìkejì yẹ sọ fún pé òun mọ ẹni tí ọwọ́ ajalè lé wọn, tó lóun rí nígbà tó wálé. Ó dàbí pé ó ti ẹ̀ gún ní ọ̀bẹ gan. So ó jẹ́ kí wọ́n dà mọ́. Gbà tó ń dé, òun lọ sí police station láti lọ report. Ibi tí mistake, ibi tí problem wà ní pé DPO police station yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tó wá jalè lè tó wá fi tó wá jí ẹrù ẹ̀ kó ni. DPO yẹn wá bá a sọ̀rọ̀ pé òun fẹ́ fún ní ₦100,000, pé kó gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n á sọ pé ṣáídà kí ẹni yẹn kó kó ẹrù òun tó kó fóun, kó torí nǹkan tó kó ọwọ́ ti ₦300,000, ọ̀kún fún ní ₦300,000. DPO yẹn wá sọ fún pé kó máa lọ, pé àwọn get back sí. The next thing wọ́n máa ṣe ni pé gbòdì the third day, DPO yẹn wá mú àtàwọn ọlọ́pàá mi, wọ́n á mú ọmọ kékeré kan lẹ́yìn pé àwọn tí ń wọ́ ọmọ yẹn láti bí oṣù kan àbòsù 2, pé wọ́n sọ pé òun ló wá bọ̀ ọmọ yẹn. Kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀. So wọ́n á pa case pé ọjà lè tì, wọ́n á sọ di child trafficking problem, pé ní ó dẹ̀ pè mí jọ́ tí wọ́n arrest ẹ̀ látọ̀ pé, "Daddy, wọ́n ti wá gbé òun o, wọ́n ti wá gbé òun o, òun ti lọ sí police station." Mo ní lágbára Ọlọ́run, Ọlọ́run á fìdí òdodo múlẹ̀.
Ìyá ló ní kò sí tí mo fẹ́ pé mo gbàdúrà, mo sápá pé pàdé mo sọ ó pè tí mo expect ni pé màá celebrate ẹ̀ tó bá dé ìmọ̀ pé òkú ẹ̀ ní gbé bọ̀ àbá mi lé.
Ọ̀gá o, àṣé kò sí ibi tí ìṣe ò sí, kò sí ibi tí wọn ò ti ń kó adìẹ alẹ́ àgò ló sọ̀tọ̀ọ̀tọ̀, kò síbi tí ìwà àbàjẹ́ kò sí lágbàáyé. Àfi k'Ẹlẹ́dùmarè kó máa kó wa yọ o. Kí ni ẹ̀yin náà rí sí ìṣẹ̀lẹ̀ yìí? Kí ni ẹ rí sí ikú tó pa Ìtùnú Babalọ́lá? Kí lẹ fẹ́ sọ nípa rẹ̀? Ẹ fi èrò tiyín ránṣẹ́ sí abẹ́ comment nísàlẹ̀ fídíò yìí, ká jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ má gbàgbé láti máa subscribe sí ìkànnì Otasansan.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.